على الإسلام ديننا وجعله خير الأديان، والقرآن كتابنا وجعله خير كتب، والصوم رمضان صيامنا وجعله خير الصيام، والصلاة والسلام على من جاءنا بدين حنيفة مرحتنا وقدوتنا محمد رسول الله صلى الله عليه وسلم. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run ọba àlékeọlá tí ó ṣe wá ní mùsùlùmí, tó dẹ̀ jẹ́ Islam náà ní olórí gbogbo ẹ̀sìn pátápátá. Ó fún wa ní ìwé tó yanjú, òun náà ní Alukur'an, tí ò sí ẹ̀yàmẹ̀yà nínú ẹ̀, tó kó orúkọ gbogbo àwọn ànábì Ọlọ́run sínú, tí ò fi kan lẹ̀, tí ìwé náà sì ń jẹ́ olórí gbogbo ìwé. Pàtàkì oṣù Ramadan tó jẹ́ oṣù àpọ́nlé, bó ti wù kí àwẹ̀ lè pọ̀ tó, tí kálukú ń gbà á lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, òun náà ló sì jẹ́ àwẹ̀ tí ó làmìlaka, tí gbogbo ayé tó kìkì ẹ̀ kàn, tó sì jẹ́ àwẹ̀ àwa mùsùlùmí. Màá lo orí ọ̀fẹ́ oṣù yìí náà láti fi kí gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam, mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí lóbìnrin. Màá kíra wa pẹ̀lú asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Lẹ́yìn kíkí mi tí mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, àwọn tí yóò jẹ́ mùsùlùmí náà, a kí wọn náà ní kíkí ọ̀là tó bá tọ́ sí wọn, torí pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ ka gbogbo ẹ̀dá kún, ó dẹ̀ gbọ́dọ̀ mọ gbogbo ìwọ̀ tó tọ́ sí kálukú. K'Olúwa jẹ́ kí gbogbo wa náà ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún náà láyé, ká ṣe pẹ̀lú àlàáfíà ara. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, èmi náà ni Alhaj ọmọ yín, ọmọ kéwu yín, Alhaj Muhammad Mushafa Fọlọ́runṣọ́ Àrídẹ́gbẹ́ Kòsọ́kọ́. Ní ìjókòó wa lénìí àti látòrí nta torí ẹ̀ jókòó náà nítorí Ramadan, oṣù àpọ́nlé tọ́lọ́hún yọjú sí wa, tó dẹ̀ jẹ́ oṣù dùnnú tínú gbogbo mùsùlùmí ń dùn, tínú gbogbo àtọkùnrin àtobìnrin àti gbogbo tọ́lọ́hún dá lórí ilẹ̀ ń dùn pé oṣù àpọ́nlé ló dé. Ìta fẹ́ bá wa sọ nínú oṣù náà, nínú ọ̀rọ̀ oṣù náà, ò ju pé àǹfààní wo lóṣù yìí mú wá fún wa gan. So ìta adẹ̀fẹ́ ọ̀rọ̀ wa ó ń jáde wá láti iléeṣẹ́ wa Kaftan TV Yorùbá. Kọ́lọ́hún jẹ́ kí iléeṣẹ́ náà, kọ́lọ́hún jẹ́ kó túbọ̀ máa gbòòrò sí i. Kaftan TV Yorùbá tó gba iṣẹ́ Ọlọ́run láàyè tó pọ̀ tó báyìí, gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, Ọlọ́run má fara ní ẹnì kankan wọn, kó jẹ́ kí ìlọsíwájú dáadáa tó máa bá wọn. So n ta fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni àǹfààní wo ni Ramadan mú wá fún wa. Àǹfààní ńlá tó pọ̀ ni Ramadan mú wá fún wa. Àǹfààní tó pọ̀ tí Ramadan mú wá fún wa yìí, òun ló fà á tó fi jẹ́ pé nígbà tí Kùránì fẹ́ sọ̀rọ̀ nípa Ramadan, ó sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Mo pe ẹ̀yin onígbàgbọ́ òdodo. So ìgbàgbọ́ ló mìíràn pé Ramadan náà nídìí kí èèyàn mọ ìgbà, kéèyàn kọ́kọ́ nígbàgbọ́ pẹ̀lú ọba tó dá wa. Àwọn problem kan wà tí àwọn èèyàn ń face. Anybody kàn ń gbọ́ pé Ọlọ́run, Ọlọ́run, kò mọ Ọlọ́run. It's like kéèyàn má mọ pàtàkì bàbá tó bàbá àtìyá tó bí, kó wá lóun fẹ́ mọ ẹ̀tọ́ ẹ̀, kò lè mọ ẹ̀tọ́ ẹ̀.
But tí wọ́n bá mọ pàtàkì value tó wà lára bàbá àti ìyá tó bí, ó gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ tó yẹ kó fún un pé ẹni àpọ́nlé ni àwọn méjèèjì tán bí wa, ẹni iyì ni wọ́n, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ ni wọ́n, tá a gbọ́dọ̀ máa bá sọ̀rọ̀ pẹ̀lú ọ̀wọ̀, tá a gbọ́dọ̀ máa bá sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. Lẹ́yìn téèyàn bá mọ̀ yẹn, èèyàn láti dá Ọlọ́run mọ̀. So yẹn ló fà tó fi jẹ́ pé ńgbà tí Ramadan fẹ́ wáyé, tọ́lọ́run fẹ́ bá wa sọ̀rọ̀ ní Alukurani, nítorí kọ́kọ́ tẹ̀síwájú ni pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, kutiba alaykumus siyamu, mo ṣe àwẹ̀ gbígbà lọ́ranyàn fún yín nítorí àwọn àǹfààní tí mo fẹ́ kẹ́ níbẹ̀. Tí a bá fojú wo dáadáa, Alukurani sọ fún wa pé kama kutiba ala alladhina min qablikum, kì í ṣẹ̀yìn àkọ́kọ́ ẹni tó máa kọ́kọ́ gbà. Mo ti fún àwọn tó ṣáájú náà ní orí ọ̀fẹ́ yìí, táwọn náà ti gba àwẹ̀ yìí síwájú nítorí àǹfààní tí mo fẹ́ kí wọ́n rí ń bẹ̀. Àǹfààní àkọ́kọ́ ni pé àǹfààní pọ̀ ta fẹ́ nínú Ramadan, nínú oṣù náà, tóṣù náà fẹ́ fún wa. Taqarrubati ilallahi, oṣù yìí fẹ́ mú wa súnmọ́ Ọlọ́run gangan, ẹlẹ́dàá wa. Njó tẹ̀ yẹ ká jìnnà sọ́lọ́run ọba tó dá wa bí? Kò yẹ ká jìnnà sọ ọba tó dá wa. Ó tún wá fún wa lórí ọ̀fẹ́ pé ó dáa, jẹ́ kí n tún fún yín ní oṣù yìí kẹ́ lè láǹfààní àti fi súnmọ́ èmi Ọlọ́run tí mo dá yín. Torí pé tí oṣù yẹn bá dé, idha jaa Ramadan fatahati abuhaba janna, Ọlọ́run máa ń ṣílẹ̀kùn àlùjánnà lẹ̀ ni. Wàgùlùkàtì abuhaba náà, á dẹ̀ tilẹ̀kùn náà. Wasafadati aṣayatin, á wá de gbogbo àwọn ṣètọ́ọ̀nì mọ́lẹ̀, torí gbogbo àwọn ìwàkuwà táwọn èèyàn ń hù lórí ilẹ̀, kálukú ò ní lè ṣe mọ́ nítorí pé Ramadan ti dé. Kálukú á kó igbá ẹ̀ wọlé. Àwọn àǹfààní ńlá kan tí Ramadan kọ́kọ́ mú wá fún wa nìyẹn, pé tí Ramadan bá dé, gbogbo ìwàkuwà tí ò da, ìwà ìdàlúrú, ìwà ọmọ ọ̀ta, ìwà jàǹdùkú, ìwà olè, ìwà nǹkan míì, kálukú á kó pamọ́ láti fi oṣù yẹn súnmọ́ Ọlọ́run ọba. Àǹfààní tí Ramadan mú wá fún wa, wàkìrátà alukur'an wàsítímà, a máa kí alukur'an wáàsí táwọn èèyàn ò fẹ́ gbọ́ tẹ́lẹ̀, tó yẹ pé tán bá pèdè wáàsí tán kí alukur'an níbi kan láti pé kẹ́ wọ́n gbọ́, àwọn èèyàn ò ní fẹ́ jókòó láti gbọ́, but ayé máa wà fáwọn èèyàn nígbà náà. Wọ́n á wá gbọ́ tafsiri, wọ́n á lọ sí wáàsí etílé, wọ́n á lọ sí wáàsí ìlú. Àwọn èèyàn á fẹ́ listen láti gbọ́rọ̀ lọ, nítorí pé a wà nínú oṣù tí a fi ń súnmọ́ Ọlọ́run. Àǹfààní tó pọ̀ tí ààwẹ̀ Ramadan fẹ́ fún wa nìyẹn. Síbẹ̀síbẹ̀ náà, àǹfààní ńláńlá tí ààwẹ̀ Ramadan fún wa, ìtìlábà zunub, á mú wa jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ṣẹ̀. So àǹfààní ńlá ni. Òṣìṣẹ́ ńlá Muhammad sallam, Ànábì ní man lam yada qawla zuri wa amal bihi falaysa hajati fi an yadaha ta'amihi wa sharabihi. Ẹnikẹ́ni tí ò bá ti lè fi ìwà irọ́ àti iṣẹ́ irọ́ àti ìwàkuwà, tí ò bá ti lè fi lẹ̀ nínú oṣù Ramadan, kójúkú fi oúnjẹ lẹ̀, kó má wulẹ̀ fi jẹun, kó má wulẹ̀ mú mi mọ́, kó má wulẹ̀ fi ibi para ẹ̀, kó má wulẹ̀ fi ohun gbẹgbẹ rẹ̀, nítorí pé àwọn àǹfààní tí oṣù Ramadan fẹ́ mú wá fún wa, òun náà ni láti kó omi gbogbo ìwàkuwà àti tí ò dáa. Òṣìṣẹ́ ńlá Muhammad sàlá, anabi sàlá sọ yìí pé law ta'lamu ummati ma fi Ramadan latamana an takuna sanati kulliha Ramadan. Tó bá ṣe yí pé àwọn ìjọ mi wọ́n bá mọ irú pàtàkì tó wà nínú oṣù Ramadan ni, irú àwọn àǹfààní ńláńlá tó oṣù Ramadan mú wá ni, àwọn ìjọ mi wọ́n bá sọ pé ah, oṣù Ramadan òun nìkan ni kí gbogbo oṣù jẹ́, kó má ṣoṣù míì tó máa là mọ́. Torí pé Ramadan, asọ́ọ̀mù Ramadana fàhínáhù yurabi fil insan as-sadaqa. Oṣù Ramadan ó wá kọ́, ó wá nínú àǹfààní, lára àǹfààní tó fún wa ni pé ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́. Lára àǹfààní tó tún fún wa, ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la tẹ̀ ṣe ń ṣe sàrà, kí la ṣe ń tọrẹ, because àǹfààní máa wà fún gbogbo àwọn èèyàn láti máa give out, kó máa fún gbogbo àwọn èèyàn ní nǹkan. Lára àǹfààní tó ṣù yìí mú wá nìyẹn. O fẹ́ ṣínu, òrọ̀sán méjì, òrọ̀sán mẹ́ta, Wàá lè láǹfààní sọ pé, "Ah, ọ̀rẹ́ wa, ìwọ náà mélèé, ìwọ náà mélèé yìí." Bó ti wù kéèyàn lè láhun tó, tó bá di inú oṣù Ramadan, ó máa fẹ́ fàyè lẹ̀ fún àti tọrẹ. Oṣù Ramadan, àǹfààní tó fún wa, lára àǹfààní tó fún wa òun ni asọ́bùrù. Báwo la ṣe ń ṣe sùúrù? Ìgbà tá a wà ní kékeré, téèyàn bá fẹ́ nà wá àbí tá a bá téèyàn bá fẹ́ bá wa jà, ah, má jà, wọ́n ń jà ní oṣù Ramadan náà, sùúrù ni kò ní o. Bí a bá ṣẹ̀, wọn ò ní lè nà wá, ọmọ yẹn wà nú àwẹ̀ o, ẹ má nà o. Ẹ wà pọ́nlé tó oṣù Ramadan náà fún wa. Iyì wà ń bẹ̀, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la ṣe ń ṣe sùúrù, báwo la ṣe ń faradà. Wàlùkọ́ náà a ó dẹ̀ fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, ó fẹ́ fún wa láǹfààní báwo la ṣe ń nítẹ́lọ́rùn, tá a máa ní ayọ̀ ọkàn pẹ̀lú ìwọ̀nba nǹkan tá a ní. Tó bá fi jẹ sàárè, ó ṣeé ṣe kó kéré ńgbà tó fẹ́ jẹ sàárè, ó ṣeé ṣe kí n tó fẹ́ fi ṣínu kọ́lọ́n tún ní kó pọ̀, ó dẹ̀ ṣeé ṣe kó pọ̀ nígbà tó fẹ́ jẹ sàárè, ó ṣeé ṣe kó kéré nígbà tó fẹ́ ṣínu. Ọlọ́run tẹ̀ fáwọn ẹlòmíín lápọ́nlé, tó bá débi sàárè jíjẹ náà, ìwọ̀nba náà máa fẹ́ jẹ. So tó bá dẹ̀ tún débi ìṣínú náà, bẹ́ẹ̀ ni bá ti mú mi, ó ti wà ókè. Àwọn olówó wa tọ́lọ́hun ń bùkún, tọ́lọ́hun ń dá lọ́lá, tí wọ́n èmi à ṣe ń jẹ rẹpẹtẹ, èmi à pa màálù lójoojúmọ́, èmi à pàgbò lójoojúmọ́ láti fáwọn èèyàn lóúnjẹ, mélòó làwọn náà fẹ́ jẹ ńbẹ̀? So oṣù Ramadan náà kọ́ wa lẹ́kọ̀ọ́ pé à ń láti láyọ̀ ọkàn, kí kálukú nítẹ́lọ́rùn pẹ̀lú ìwọ̀nba nǹkan tọ́lọ́run bá ṣe fún un. Tá bá dẹ̀ fojú wa ayé yìí wò pẹ̀lú ibi tá a bá Nàìjíríà dé, àìnítẹ́lọ́rùn ló kó wa sí wàhálà. Kálukú fẹ́ dúró lórí pé èmi náà fẹ́ dàbí lágbájá. Tó bá yẹ pé a nítẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tọ́lọ́run ṣe fún wa ni, kò sẹ́ni tọ́lọ́run gbàgbé. Ibi tí kálukú fẹ́ dé, kálukú á débẹ̀. But nínú ètò Ọlọ́run, a fẹ́ lòmíì láǹfààní láàárọ̀, ẹlòmíì àǹfààní ọ̀sán la fún, ẹlòmíì àǹfààní alẹ́ la fún. But torí pé kò sí tẹ́lọ́rùn, ìwọ̀nba ń tọ́lọ́run fún láàárọ̀ tó yẹ pé kó lè ṣe sùúrù tí di ọ̀sán oníní. Lára nǹkan tí Ramadan mú wá nìyẹn, ká lè láǹfààní, ká lè ní sùúrù, ká lè ní ayọ̀ ọkàn, ká ní tẹ́lọ́rùn títí tá a máa fi débi tí à ń lọ. Wadoptus nafsi, báwo la ṣe fẹ́ fi ẹ̀mí wa ṣiṣẹ́, tá a máa ṣẹ̀mí wa lákin? Because nígbà míì ó ṣeé ṣe kó yẹ pé sàárè tó fẹ́ jẹ gan ò tó nǹkan, ó dẹ̀ fẹ́ gbààwẹ̀ yẹn, ó dẹ̀ gbọ́dọ̀ gbà á, torí pé kò sáǹfààní fún ẹ pé kó má gbà. Ìwọ̀nba tó wà, bóyá gàrí ló fẹ́ mu ni, ó fẹ́ fi gbààwẹ̀. So wàkúwátà lè hìràdà, àwọn iṣẹ́ wa pọ̀ láti fún àwọn iṣẹ́ Ọlọ́run lágbára. Ó máa ṣàìsùn lóru, ó máa jí, ó máa yan náfìlà, gbogbo àwọn nǹkan tó ráyè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Ramadan bá dé, Ramadan máa fún ẹ láǹfààní ẹ̀. Ìyẹn ló fà á tó yẹ pé àwọn àgbàlagbà àfáà wa, wọ́n gbé àwọn nọ́fìlà míì kalẹ̀. Bá a ṣe dáyé tá a bá nìyẹn. So àwọn àfáà wa míì tún dé ńsìn náà, táwọn náà ń against ẹ o, but àwa ò against ẹ, nítorí pé gbogbo àwọn ọ̀nà táwọn bàbá yẹn gbà ń jọ yẹn nìyẹn tó fi lè jẹ́ kí àwọn èèyàn ríṣẹ́ ṣe. Tó bá ti kí tàràwíyù tán, wọ́n á ní nọ́fìlà òru èní, òru kan, òru kìíní àbó òru kejì, rákà mẹ́rin kìíní kan, wọ́n á pẹ̀ sí ká. So definitely ẹni tó bá gbọ́, òun náà á mọ nǹkan tó yẹ kó ṣe. Gbàtà wọ́n ti sọ pé rákà méjì, rákà mẹ́rin, rákà gba tí wọ́n tún yẹ, wọ́n lè ní rákà 10, sálámà márùn-ún, àwọn àyà oríṣi, àwọn súrà oríṣiríṣi tó ń fi sí yẹn náà, àwọn èèyàn máa practice ẹ̀ láti máa ké nọ́fìlà yẹn náà, a máa mú wọn lára láti máa yan nọ́fìlà yẹn. Lára kúwátulẹ̀ hìrádà nìyẹn, ìfún ìjọsìn wa lágbára sí i. So wàìtí máa lọ mọ̀ṣáká, ká lọ sókè lọ́hùn náà, ká gbọ́n tí wọ́n tún fẹ́ fún wa ń bẹ̀. So à ń padà bọ̀ wá, kọ́lọ́n jẹ́ kí gbogbo ẹ̀ náà kó túbọ̀ jẹ́ rọrùn fún wa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Káàbọ̀ padà sórí ìdánilẹ́kọ̀ọ́ nípa kí ni àǹfààní wo ni Ramadan tí ó mú wá fún wa nínú oṣù ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí ẹ bá gbàgbé, pé Ramadan náà fún wa ní àǹfààní tó pọ̀, tó ṣe pé ìyẹn ni Anabi sàlámù rò pé tó bá ṣe pé àwọn ìjọ mi wọ́n bá mọ orú oore tó wà ní Ramadan ni, wọ́n bá máa bẹ̀ lọ́hùn pé gbogbo oṣù pátápátá ni kó jẹ́ oṣù Ramadan. Ní àfikún nínú àwọn àǹfààní tí Ramadan fún wa, ó jẹ́ ká lè gbé kára wa lè gbé wàhálà, because ara wa ò gbé wàhálà tẹ́lẹ̀ láti ṣe. Èèyàn wà nú àwẹ̀, tí èèyàn bá gbà àwẹ̀, so kò ní kó má yàn náfìlà. Tí èèyàn bá gbà àwẹ̀, kò ní kó má ṣe gbogbo àwọn ètò Ìsìláàmù míì, kò ní kó má kírun, kò ní kó má ṣe gbogbo ẹ̀. Meanwhile, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹni tó bá tí èèyàn bá láwẹ̀ tẹ́lẹ̀, àti kírun gan di wàhálà fún un. So but tígbà tí Ramadan ò dé, kò rírun kí, kò kí gbogbo ẹ̀, kò kí kankan. But ìgbà tí Ramadan dé, wọ́n fún wa láǹfààní. Àǹfààní tó wà nínú ẹ̀, aráyè súnmọ́ Ọlọ́hun. Bóyá àwẹ̀ ṣe wà lára wa tó, àká ìlà, àká làsàrè, àá tún gbọ́ tàfsírì. Àwọn tàfsírì mi àárọ̀ ni, tàfsírì mi ìrọ̀lẹ́ ni, gbogbo wa la máa jókòó la máa gbọ́. Níwà ẹ̀ tó ṣe pé nígbà kan tó wáyé pé kò sí Ramadan ń ta, ẹni tẹ́bi bá ń pa, ó lè sọ pé òun ráyà àti gbọ́ kankan sí, ebi ń pa òun náà o. So Ramadan fún wa láǹfààní ká lè ráyè gbé wàhálà yẹn wọ̀. Àti pé Ramadan, oṣù Ramadan, asọ́mu imtizala amri rabbihi wàrọ̀gíbátò fi tawba, ó fún wa láǹfààní láti mú àṣẹ Ọlọ́run ṣẹ, torí pé kì í ṣe fẹ́ẹ́ nù wa ní Ramadan. Àǹfààní ńláńlá tó fún wa ni pé láti sọ pé àwa náà pẹ̀lẹ́ tó perform duty wa, a mú àṣẹ Ọlọ́run ọba wa ṣẹ. So adẹ̀sojú kòkòrò láti ronúpìwàdà, láti túbá pé a ṣẹ̀ṣẹ̀ mọ́. Kálukú wà pẹ̀lú kálukú bẹ̀rẹ̀ sí ṣe nǹkan dáadáa. Àǹfààní tó pọ̀ tí Ramadan fún wa nìyẹn. Lákòótán, Ramadan wàfíà sàṣàrì mubarak, nínú oṣù àlùbáríkà, oṣù tá à ń sọ yìí, yẹ́kisẹ̀rọ àtìfọlẹ̀ àgìnìyà, bó ti wù kí àwọn ọlọ́rọ̀ olówó kó láwọn tó, àánú wọn máa ń pọ̀ nínú oṣù yìí púpọ̀, nínú oṣù Ramadan yìí púpọ̀, láti fún àwọn èèyàn ní nǹkan. Kódà àwọn tí ẹnìkan ò lè wọlé ẹ̀, àbí tán tẹ̀ ń tán dẹ̀nà ẹ̀ tó ti géètì pa, á fẹ́ tó jẹ́ mùsùlùmí, á fẹ́ fáwọn èèyàn lórí ọ̀fẹ́ pé rárá, nǹkan ìṣinú wà ń bì. Ẹlòmíì tí ò lè gbé síta, á gbé lọ sí mọ́ṣáláṣí. Ẹlòmíì tí ò lè gbé sí mọ́ṣáláṣí, á gbé lọ sílé kéwú. Ẹlòmíì á ra èso, ẹlòmíì á ra gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ láti fi ṣàpọ́nlé oṣù Ramadan. Ní oṣù yìí nìyẹn, àwọn àǹfààní tóṣù yìí fún wa nìyẹn. So ó fún wa láǹfààní pé kí ìtọrẹ àwọn èèyàn ńlá, àwọn olówó kó pọ̀, halal mutajina, fún gbogbo àwọn tó ń wá bùkátà, tó fẹ́ jẹ, tó fẹ́ mu. Àti pé wàtàkìzìrú fíhí kẹràtàl Qur'an, nínú oṣù yìí àwọn èèyàn máa ń láǹfààní àti tọ Kùránì púpọ̀. A máa ń láǹfààní àti tọ Kùránì púpọ̀. Ọmọ kí wá tọ̀, àfa àtọ̀, odindi ọdún kan délẹ̀, àfa mi lè má gbẹnu kan Kùránì láti pé òun fẹ́ tọ Kùránì. So bó ṣe jẹ́ pé Alukurani náà òun fúnra ara ẹ̀ gan, àlàyé ọ̀rọ̀ Ọlọ́run gan sọ pé nínú oṣù yìí gangan, sharu Ramadan alladhi unsila fihi al-Qur'an huda linnasi wa bayyinati minal huda wal furqan. Nínú oṣù yìí la sọ Alukurani kalẹ̀ fún Anabi Muhammad sallallahu alaihi wa sallam. Kurani tó kún fọ́gbọ́n, tó kún fóye, tó kún fún nítorí wọ́n tó ń pè ní Kurani, gbogbo ìwé ló pé síbẹ̀, àti sẹ̀búrà tó ti ṣíwájú ni, àti tàwọ́rẹ́tà tó ṣíwájú ni, àti ìnjílà tó ṣíwájú ni, àti sùúfì ti Ibrahim. Tàwọ́rẹ́tà ta fún Musa, ìnjílà ta fún Anabi Isa, sùúfì ta fún Anabi Ibrahim, gbogbo ẹ̀ náà papọ̀ tó wà nínú Alukurani náà. Alukurani fi sọ fún wa pé la nufariqu bayna ahadin min rusul, àwọn òjíṣẹ́ ìmí Ọlọ́run, kò sí ìyapa inú, kò dẹ̀ sí ìyàtọ̀ kankan nínú láàrin wọn. Ọ̀rọ̀ kan náà ni gbogbo wọn wá sọ. Wọ́n wá júwe Ọlọ́run, wọ́n sì wá fi ẹ̀kọ́ lélẹ̀ fún wa bá a ti fẹ́ lo ayé tá a fi máa padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú dáadáa. So àǹfààní tí Ramadan mú wá fún wa ó pọ̀. Àǹfààní tó mú wá fún wa, àǹfààní tí ò ṣe fẹnu sọ ni. So kálukú á lè máa tọkọ ẹlòmíì ké Kùránì 8, Ẹlòmíì ò lè ké tó bẹ́ẹ̀, ẹlòmíì á ké méjì, ẹlòmíì á ké ẹyọ kan, ẹlòmíì á ṣàfẹnu pa Kùránì ṣàbótí òkú mọ́. Bẹ́ẹ̀ ni alwas wáàsí àwa pọ̀ káàkiri, wáàsí ọlọ́mọkéwú, alwasu wal rishad. So kálukú á máa tọ́ kálukú sọ́nà ládùúgbò ẹ̀. Ọ̀tọ̀ ní wáàsí inú rédíò, ọ̀tọ̀ ní wáàsí inú tẹlifíṣàn. So irú èyí tí Kaftan TV Yorùbá náà gbé kalẹ̀ yìí náà, ọ̀tọ̀ lòun náà. Ṣe pé oríṣiríṣi àwọn àǹfà ńlá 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 ní màmá wa deliver lecture wọn níbẹ̀ náà. Síbẹ̀síbẹ̀ náà, wa yatasaddaqu nasa ala al-fuqara'i fi ayamihi wa ba'da wa ba'd. So àǹfààní ńlá tí Ramadan gbé wá, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní tara wọn lọ́rẹ, kálukú á bẹ̀rẹ̀ sí ní tara wọn lọ́rẹ nígbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀. Á tún wá mọ́ àwọn ẹlòmíì lára débi pé táwẹ̀ ò bá tún sí mọ́ náà, ayé máa ṣe lọ. Àwọn àǹfààní ẹ̀ nìyẹn. But síbẹ̀síbẹ̀ náà, àǹfààní tèmi tún máa wá sọ fáwọn èèyàn wa pé kí gbogbo ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ lè dìmú, kẹ́ ẹ túbọ̀ mú dání, kó tún kí àǹfààní tí Ramadan fún wa kó lè bá a kún. Yambagi lè sọ im àyà sàkọlìbáwò fíhí minal hazard. Kí kálukú, ó tọ́ fún gbogbo aláwẹ̀ tó bá wà nínú àwẹ̀ òun láti ṣọ́ ọkàn ẹ̀ dáadáa. Má gbé kẹta ọmọlàkejì sọ́kàn. Gbogbo ẹni tí oore fẹ́ kàn, jẹ́ kó oore kàn, bóyá kò tẹ̀ ní kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ni tiẹ̀? Gbogbo ẹni tọ́lọ́run fẹ́ ṣoore fún, fàyè lẹ̀ fún. Tó bá láǹfààní láti ṣe nǹkan fún yàn, ṣe. Bó dẹ̀ láǹfààní, tó bá lẹ́lòmíì tó fẹ́ ṣe, má dì wọn lọ́nà. So gbogbo èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ẹni tó rí bá kàn, ó lè máa lọ dìtẹ̀ èèyàn kan bí kankan. Ọlọ́run ló ń pín oore fún kálukú. Ó tọ́ fún aláàwẹ̀ kí aláàwẹ̀ ṣọ́ ọkàn ẹ̀ níbi kèéta ọmọlàkejì wà àdáwàtọ́lẹ̀ mùsùlùmí, kí mùsùlùmí má dẹ̀ ṣọ̀tá ara wọn. À ń jà ní mọ́ṣáláṣí, àwọn àfáà ń bára wọn jà, àwọn àfáà ń búra wọn nínú Ramadan. Gbogbo orú yẹn ò gbọdọ̀ wáyé mọ́. A láti ṣọ́ra wa ń bẹ̀. Gbogbo àwọn nǹkan tó lè bàwẹ̀ jẹ́ nìyẹn. Àǹfààní tí Ramadan mú wá nìyẹn pé tí Ramadan bá ti dé, gbogbo orú nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣọ̀tẹ̀ mọ́, a gbọ́dọ̀ ṣọ̀tẹ̀ ara wa mọ́, a gbọ́dọ̀ búra wa mọ́. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ jẹ́ ní gbogbo àwọn àgbààgbà wa, àwọn àfáà wa, gbogbo wọn lápapọ̀, ọ̀rọ̀ kan náà ni kálukú wọn sọ. Kò sí yàtọ̀ nínú Islam. Ìtìláàfù lè wà, ìyapa ẹnu pé bẹ́lẹ̀ yìí ṣe gbọ́ tiẹ̀ bó ṣe gbé tiẹ̀ kalẹ̀ ọ̀tọ̀, bẹ́lẹ̀ yìí ṣe gbọ́ tiẹ̀ bó ṣe gbé tiẹ̀ kalẹ̀ náà ọ̀tọ̀ ni. Èmi lè sọ pé tá a bá dúró kákáwọ́ máyà, èmi lè ní tá a bá dúró kákáwọ́ sílẹ̀ lẹ̀. Kò síjà nú ẹ̀ nínú Islam. Kí ló wá fẹ́ fa ká máa búra wa? So èyí tí ẹni tó ní ká ṣẹjọ́ bí ànábì sallallahu alaihi wasallam, òun náà wo bí ànábì ti tó ni, iyì ànábì àtàpọ́nlé ànábì pọ̀ ó jù bẹ́ẹ̀ lọ. So kí ni ìjà? Èyí tó dẹ̀ rí tó ní ká má ṣọjọ́ bí ànábì, òun náà tún wo gbogbo àdádálẹ̀ tí wọ́n tún fi kún lòun náà tún fi sọ yẹn náà, kò sí ìjà nú ẹ̀. So Islam, àwẹ̀ Ramadan ò ní fàyè gbà pé ká máa bára wa jà, máa bára wa ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀ nínú Islam. Àti pé wàá máa dá àlìkà yakunu àyíbá tó ń ti bẹ́ẹ̀ náà, inú ìbẹ̀rù la gbọ́dọ̀ wà pẹ̀lú pé àyẹ̀kbal amla, bóyá Ọlọ́run máa gba àbí kò tẹ̀ gbà á. Àwẹ̀ wa kó lè dọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú dáadáa, a gbọ́dọ̀ tún wà nínú ìjayà pé ibi tá a bá dé yìí, ṣé àwẹ̀ yìí ṣé báwo la ṣe fẹ́, báwo la ọ̀nà wo la fẹ́ gbà ṣe é, bá ọ̀nà wo la fẹ́ gbà tá a fi máa bójú rere Ọlọ́run pàdé níkẹyìn lákòótán Ramadan. Yarujul muslimina sakat alfitiri lil fuqara. Àwọn mùsùlùmí, àǹfààní tí Ramadan tó mú wá nìyẹn. Níkẹyìn tí Ramadan bá ń lọ pé parí, wọ́n á tún wá yọ sakat alfitiri. Ọ̀rọ̀ pọ̀ lórí yẹn náà lọ́tọ̀. So àyọ fún tálíkà, àyọ fáwọn aláìní. Ìyẹn ò tẹ́ ẹ̀ fi yàtọ̀ lẹ̀ pé ẹnìkan kèfèrí, ẹnìkan mùsùlùmí, rárá. So nǹkan tó ń fẹ́ gbà lérò kò ju pé lè yáfurahu jamiu lè mùsùlùmí, kí gbogbo onú gbogbo mùsùlùmí lè dùn. Tá bá mú jákà, tẹ gbé jákà lọ fẹ́ nìkan tóun kò dẹ̀ ní gàrí ńlé tẹ́lẹ̀, wá rí gàrí, àbí kò ní rẹ̀sì ńlé, ó rí rẹ̀sì, inú òun náà máa dùn gan pé ah, ẹ lágbájá ló gbélé ìfowópamọ́ náà, inú òun náà á bẹ̀rẹ̀ sí dùn. Kò ní jẹ́ pé nǹkan yẹn pọ̀ síbì kan. So Tó bá jẹ́ pé látọ̀dọ̀ ìjọba láti rí nǹkan, ọ̀ranyàn ni ká fún gbogbo àwọn míì náà tó wà ní surrounding wa. So aṣíwájú ò gbọ́dọ̀ gba nǹkan, bóyá jákà ni o, bóyá ẹ̀bùn kan ni o, kó wá kó sílé, kó wá jẹ́ pé nǹkan náà wá pọ̀ débi pé ìyàwó ẹ̀ wá ń tà á. Gbogbo ìyẹn ò bá ìfẹ́ Islam mu. So ní tí Ramadan mú wá fún wa ni pé ká ṣàánú aládùúgbò wa, ká fún àwọn tó wà ní sàkání wa, ká ṣe dáadáa, ká jẹ́ kí dáadáa náà kárí síbikíbi tó bá yẹ. So àdúrà tí à ń gbà pẹ̀lú Ọlọ́run ni pé Ramadan náà tí a bẹ̀rẹ̀ pẹ̀lú ìrọ̀rùn yìí, Ọlọ́run jẹ́ kí gbogbo wa náà ká gúnlẹ̀ láyọ̀, ká sì gúnlẹ̀ pẹ̀lú àlàáfíà ara. Kọ́lọ́run má fi eléyìí kó má fi ṣe àṣemọ́fẹ́ nìkankan wa. Gbogbo ohun tá a máa wá jẹ nínú àwẹ̀ náà, tá a máa mu, Ọlọ́run kó ṣe é nírọ̀rùn fún wa. Ilé iṣẹ́ wa, Kaftan TV Yorùbá, kọ́lọ́run má jẹ́ kí ilé iṣẹ́ náà dàrú. Kọ́lọ́run jẹ́ kó máa ní ìlọsíwájú sí i. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run fún wọn ní gígùn ẹ̀mí àtàlàáfíà ara, kó má dà wọ́n láàmú. Ìlọsíwájú dáadáa, kọ́lọ́run jọ̀ọ́ máa bá wọn náà. Ọlá bisimilahi Rahman rahim. Ìlú Nàìjíríà, kọ́lọ́run bá tún Nàìjíríà ṣe. Lagos State, kọ́lọ́run má jẹ́ kí Lagos State ó bàjẹ́. Ètò ìdìbò tí gbogbo ẹ̀ ń lọ tó ń bọ̀ yìí, Ọlọ́run bá wa ṣe èyí tó dáa. Gbogbo ibi tá a fẹ́ kó bọ́ sí, ẹni tó máa gbà wá lẹ̀ lóko ẹrú, tí ìlú máa dáa lásìkò ẹ̀, kọ́lọ́run bá fi síbẹ̀. Wẹ́ ìyànjú tí ọ̀rọ̀ ìyànjú tí máa gba gbogbo ẹ̀yin èèyàn wa kò ju pé bí àwẹ̀ ṣe dé tá a bẹ̀rẹ̀ sí nígbà yìí náà, ká máa gbà á pẹ̀lú ẹ̀mí òdodo àtẹ̀mí ìfẹ́ ara wa. So á lè jẹ́ ká jèrè gbogbo àǹfààní tó wà nínú Ramadan náà. So ní àkókò yìí, níwòyí ọ̀la tá a tún máa pàdé, ire ni ká fi pàdé ara wa o. Kọ́lọ́run má gbàgbé wa o. Wa salam.